Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ tún káàbọ̀ padà láti òdì kejì lọ́hùn níbi tá a ti lọ́ọ́ fi ọ̀rọ̀ wá àwọn èèyàn wa tí wọ́n níṣẹ́, tí wọ́n já kàndá, tí wọ́n sì níṣẹ́, tí wọ́n nígbàgbọ́ nínú iṣẹ́ ọwọ́ wọn. Ẹ káàbọ̀ padà láti ibi tá a ti lọ́ọ́ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láàrin ìgboro. Gbogbo àkàndá, ẹ̀yin náà ti rí báwọn pé ẹ jẹ́ ká wá nǹkan ṣe, ẹ jẹ́ ká wáṣẹ́ ṣe. Ẹ̀yin àdàpè ó ní pé ọmọ mi pé ń ṣe kinní kan, ń ṣe kinní kan, bẹ́ẹ̀ bá ń jalè ẹni ó ń jalè, bó bá yọ̀lẹ̀ ẹni ó yọ̀lẹ̀. Ṣùgbọ́n àwọn àkàndá kúkú sọ̀lẹ̀, ó sì jẹ́ pé àwọn kan wọn ìfẹ́ ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹ ti rí àwọn tí àfọ̀rọ̀wálẹ́nu wò, ẹ sì rí pé àwọn náà wọ́n níṣẹ́ ọwọ́ wọn tó yẹ pé òun wọ́n sì fi ń jẹ, tí wọ́n fi mu. Ẹ̀yin tó kù náà, ẹ kẹ́kọ̀ọ́ lára wọn. Tó kí ẹ máa jẹ́ ti gbogbo àwọn tí ó jẹ́ ọlọ́gbọ́n tí wọ́n sì ṣetán láti kẹ́kọ̀ọ́. Ní pápápá, ẹ jẹ́ ká tẹ̀ sọ́wọ́ wájú. Àlejò mi wọ́n ti wà nínú yàrá agbára pẹ̀lú mi lónìí lórí ètò Ara Yín Ni Wá. A máa fi ọ̀rọ̀ jẹ̀wọ̀ pẹ̀lú wọn. Ògbóǹtarìgì ni wọ́n jẹ́ láàrin àwa àkàndá, wọ́n sì jẹ́ ẹnìkan tó yẹ pé wọ́n nígbàgbọ́ nínú iṣẹ́ òòjọ́, pàápàá iṣẹ́ tí orí rán wọn. Ẹ̀yin a máa tàkùrọ̀sọ pẹ̀lú wọn báyìí, a béèrè orúkọ wọn, wọ́n ó dárúkọ yín àbí orúkọ wọn, ẹ̀kọ́dà ẹnu mi àgò, wọ́n ó dárúkọ wọn fún gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé kó tó di pé a tẹ̀ sọ wájú lórí ètò tòní. Tọ́ alàgbà kí pẹ́ kọ́ àyè bẹ̀, àwọn aráalé wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ ẹ̀yin tẹ̀ ń ṣe gangan. Tọ́ bó o ní o.
Ẹ ṣeun olótù.
Ẹ̀yin náà ẹ ṣe, ẹ káàbọ̀.
Gbogbo aráalé, mo kí yín o.
Aráalé ń jẹ́ o.
Ṣàlàáfíà làbá yín o.
Wọ́n ní o.
Ọ̀dẹ̀ ọ̀dùn bí o.
Ó kúkú ń dùn.
So yóò dá àṣeéṣe fún wa o lórúkọ Jésù.
Àmín o.
Orúkọ mi ni Joshua, ọ̀gbẹ́ni Joshua Akínbọ́láwá Akínrelérẹ̀ láti
Láti bò?
Ilẹ̀ Olújì.
Ilẹ̀ Olújì. Ọmọ Olújì ò jẹ́fọ̀n tó ń jẹ awọ erin. Ẹ ṣe, ọ̀gbẹ́ni Joshua Akínbọ́láwá Akínrèlérẹ̀, ẹ ṣe ṣe tá a pè é sórí ètò Ara Yín Ni Wá tẹ̀sìn wá jẹ́ wa.
Ẹ ṣé olótù.
Tọ́ tá a bá ní ká wò dáadáa, ẹ̀yin náà mọ̀ pé àkàndá póríṣiríṣi. Àkàndá tó ní ìpèníjà ojú wa, tó ní ìpèníjà etí wa, àwọn kan tiẹ̀ wà lára wa àfínà wọn, wọ́n ní ìpèníjà àwọ̀ ara. Àwọn àkàndá ní pátápátá bíi ti ẹsẹ̀ wà. Ṣùgbọ́n bó ti bá ti ń wò yìí, bó ló ibo ló wọ́ sí lọ́dọ̀ tí bó ní irú àkàndá wo lẹ́yìn jẹ́? Jẹ́ káwọn ará lé mọ̀.
Ẹ ṣé olótú. Ìpele tí àkàndá tèmi jẹ́ ní ìpele àwa tí a ní ìpèníjà apá tàbí ẹsẹ̀. So ìpèníjà ẹsẹ̀ ni Tèmi nípa.
lẹ́yìn ní. Ẹsẹ̀ yẹn ò ṣe déédéé.
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ yẹn ò lókun dáadáa.
Kò lókun dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tó bá tiẹ̀ ti rí á ti mọ̀ pé ẹ̀ ń lo igi kan tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ fi ń ṣèkejì. Kọ́lọ́run kó ṣàánú wa nípele nípele òun ni ọ̀rọ̀ ilé ayé. Ẹ ṣeun ṣeun pọ̀. Ẹ̀yin tá a bá ní ká máa kà í ní èjì ẹ̀ta ẹ̀rin, ẹ̀yin yóò ti tọdún mélòó báyìí tí ẹ ti wà ní ipò ẹ̀yin àkàndá tó nípèníjà ẹsẹ̀ yìí? Yóò ti tọdún mélòó?
Ah, olóòtú, ó ti tó bí ọdún 46.
Ah, ọdún 46.
Ọmọ ọdún 3 ni mí gbà tí.
Tẹ́lẹ̀ ìbọn pè ní 40 46 manu.
6 years. Ọmọ ọdún 3 ni mo jẹ́ gbà Tó dé.
nígbà tí ìpèníjà ẹsẹ̀ dé. Àkìkà àkìkà. Tọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní bí ẹ̀mí bá wà, ìrètí sì ń bẹ, ìrètí sì ń bẹ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣèbẹ́yìn náà rèé lónìí. Tọ́ ní mo ti wá di pé ẹni ìpèníjà ẹsẹ̀ tó ti wá dà bó ṣe dà yìí, ẹ̀yin ṣé ẹ lọ léèwé, ẹ kàwé, àbí iṣẹ́ lẹ kọ́, àbí bó lẹ ṣe rìn?
Ẹ ṣeun atọ́kùn. Ah, mo lọ léèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Primary, mo tún lọ iléèwé gíga.
Ti girama.
Ní secondary school, ti girama. So ibẹ̀ ni mo parí sí school cert gẹ́gẹ́ bí ìwé 10 mo kà.
Ìwé 10. Ẹ̀yin ńgbà wá kàwé 10 tán, bó lẹ ṣe wá ń gbélé ayé, bó lẹ ṣe wá ń lólé ayé láti gbà náà lọ́hùn, àbí ẹ kàn, àbí ẹ̀yin kàn jòkóó tẹ́ ẹ káwọ́ gbéra pé "Ah, tọ́ ibi tá a bá dé yìí náà ó ti tó," Àbí iṣẹ́ ìjọba lẹ̀ ń ṣe pẹ̀lú ìwé 10 tẹ̀ ká? Bó ló ṣe jẹ́?
Ẹ ṣe, atọ́kùn. Gẹ́gẹ́ bí iṣẹ́ àmì, gẹ́gẹ́ bí ìgbà tí mo ka ìwé gíga tán tí ò sí ìwé 10, tí kò sí oore ọ̀fẹ́ àti àǹfààní láti tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, ìwé 10 tán. láti tẹ̀síwájú.
Mo kíyèsí pé mo ní ẹ̀bùn yíya nǹkan, ká máa fọwọ́ ya nǹkan, ká máa kọ nǹkan, ká máa design lóríṣiríṣi.
Ẹ̀yin o. Eléyìí tẹ́lẹ̀ lẹ́yìn pé bóyá bí artwork, bí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, olótú. So ìyẹn ni mo wá tẹpẹlẹ mọ́, tí mo wá mú ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Mi ò lọ kọ́, mi ò ní oore ọ̀fẹ́ pé à ń lọ ń sign, à lọ ń kọ́ iṣẹ́ bẹ́ẹ̀. Mo ṣáà bẹ̀rẹ̀ sí í ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ díẹ̀díẹ̀ títí di èní eléní yìí. So à ń sọ nípa láti bí 1999 ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ artwork yẹn tí mo wá ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bọ̀.
Mo ń bọ̀ o. Ẹ ní sùúrù o. Ẹ̀yin téèyàn bá kọ́, téèyàn bá ṣiṣẹ́ àwọn tí ń ya nǹkan tá a pè ní bí artwork, tán jẹ́ artist, tán ń ya nǹkan onírúurú, bí ère, ká ya nǹkan sẹ́gbẹ̀ẹ́ sínú ìwé tàbí ká ya nǹkan sẹ́gbẹ̀ẹ́ gànà àbí nǹkan kan, èyí là ń pè ní artworks. Èmi mọ àwọn tí mo mọ̀, wọ́n kọ́ ni, wọ́n lọ́gàá, ó sì lọ ní ó ní ọdún tí wọ́n fi máa ń kọ́ ní pàtó kó tó di pé èèyàn sọ pé òun dẹni ara, pé òun dọ̀gá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí n tẹ́ ń sọ sí ẹlẹ́ẹ̀lọ́gàá, bóun ló ṣe á jẹ́? Ṣé wọ́n fi hàn yín lójú ìran ni, àbí abẹ́ lálàá tẹ́ ẹ rí i pé ẹ̀yin kẹ́mi náà kí n kàn máa ṣe tẹ̀sí ṣe? Bóun ló ṣe jẹ́? Àwọn ará ilé fẹ́ gbọ́.
Ẹ ṣe, atọ́kùn. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ ẹ béèrè, mi ò kọ́, ṣùgbọ́n mo kíyèsí bí ìmísí.
Ẹ kọ́.
Màá kàn máa kọ kan sára. Nígbà tí mo wà láti primary ni mo ti ń kọ kan sára chalkboard nílé ìwé. So ta wọ́n máa yà àwọn èèyàn lẹ́nu pé mo design A, màá design B, mo ṣáà bẹ̀rẹ̀ sí ṣáà ń dára ṣá. Tó á dẹ̀ jẹ́ ká ya nǹkan, mo máa ń ya nǹkan tó jẹ́ pé tá bá gbé assignment fún wa ní kíláàsì, èmi ni wọ́n máa ń kó wá bá pé bá mi yà, bá mi ya tèmi. So ó wá jẹ́ bí ẹ̀bùn pé mo ń gba ìmísí àti máa á dàbí pé wọ́n kàn ń kọ́ mi pé nǹkan yẹn ń kọ́ mi pé àṣe báyìí, màá dẹ̀ ṣe.
Á dẹ̀ bọ́ sí.
Á dẹ̀ bọ́ sí. So bí kíní yẹn ṣáà ń wá bí ìmísí ni. Èmi ò kọ́, mi ò ní ọ̀gá, Ọlọ́run ni ọ̀gá mi tó fún mi lẹ́bùn láti.
Ọlọ́run lọ̀gá yín tọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọ̀gbẹ́ni Joshua Akínbọ́láwá Akínrèlérẹ̀. Àwọn là ń gbà lálejò lórí ìkànnì alálùbáríkà Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò Ara Yìnyín Wa. Tó ẹ ti gbọ́ lẹ́nu wọn, artist náà jẹ́ ẹ̀yẹn ẹ̀yìn àwọn yàwòrán yàwòrán tí wọ́n máa ń ya àwòrán dáadáa. Wọ́n sì sọ pé wọ́n ní wọ́n lọ́wọ́ lọ́gàá, wọ́n ní kò sẹ́ni tó kọ́ wọn níṣẹ́, wọ́n ní ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Wọ́n ní báwọn ṣe máa ń gbà á dábẹ́ pé bóyá èèyàn gba ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run, pé a sọ pé nǹkan kan pé ẹ̀bùn ni, ẹ̀bùn téèyàn sì ti ní, èèyàn máa ń roko máa ni. Tọ̀ ẹ̀yìn ká máa ya nǹkan yìí, àwọn nǹkan wo tàbí kí n béèrè pé àwọn iṣẹ́ wo lẹ ti ṣe tẹ̀sí mọ̀ pé iṣẹ́ tẹ̀ ṣe pé ah, eléyìí dá mi lójú pé tọ̀ nígbà táwọn èèyàn ti rí i pé ah, wọ́n kan sára pé Ọlọ́run kú iṣẹ́, tí wọ́n rí ẹwà àti ògo Ọlọ́run nínú ayé yín, bóyá lè bá wa tọ́ka sí méjì àbí mẹ́ta lára àwọn iṣẹ́ tẹ̀ ti ṣe kẹ́kọ̀ọ́ sọ lérèfé.
Mo máa ń ya àwòrán.
Ẹ̀yin o.
Mo sì máa ń kọ signboard.
Ẹ máa ń kọ nǹkan sára pátákó.
Bẹ́ẹ̀ni.
Pátákó ajúwe.
Bẹ́ẹ̀ ni. Mo sì máa ń ṣe vest, mo máa ń print vest àti cap.
Kábàáyàn kọ nǹkan sára aṣọ tá a máa ń lò fún bóyá àwọn bíi
Aṣọ. àwọn olóṣèlú àbí àwọn birthday.
Bẹ́ẹ̀ o.
Ẹgbẹ́ àwọn ẹlẹ́gbẹ́ Bẹ́ẹ̀ ni sà.
àwọn tó láṣeyẹ ṣe bẹ́ẹ̀ bá wọn kọ nǹkan sára aṣọ.
So mo tún ní oore ọ̀fẹ́ àti máa ṣe àwọn craft design, ká fi pákó kọ nǹkan, plywood, ká fi gbẹ́ nǹkan, ká fi ṣe.
Ẹ̀yin o.
Ọlọ́run tún fún mi lórí ọ̀fẹ́ yẹn láti lè máa Ṣe oúnjẹ òòjọ́.
tó fún yín lórí ọ̀fẹ́ yìí náà láti máa ṣe é. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀gbẹ́ni Joshua Akínbọ́láwa Akínrèlé rẹ̀ tọ́ ẹ̀yin, láti ìgbà tẹ́ ẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, gẹ́gẹ́ bí ohun tí mo bèrè lẹ́ẹ̀kan, ilé náà ó máa fẹ́ fara pẹ́ díẹ̀. Bóyá ara àwọn jàǹkànjàǹkàn, àwọn olówó, àwọn ọlọ́lá tí ẹ ti ní ìbápàdé pẹ̀lú wọn lẹ́nu ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, tẹ́ ti bẹ̀rẹ̀ sí í ṣe é, bóyá ẹ ti lẹ́ni tẹ́ ti bá pàdé lára àwọn tí mò ń sọ yìí tó jẹ́ èèyàn jàǹkànjàǹkàn, àwọn tó lókìmí, tọ́lọ́run jogún owó, tó jogún ọ̀nà, tó jogún burújí fún, tẹ́ ti bá wọn pàdé, tẹ́ ti tó ṣe pé wọ́n sì ti bẹ̀yìn níṣẹ́, tẹ́ sì ti ṣe é, tó jẹ́ pé iṣẹ́ náà sì kúnjú òṣùwọ̀n, táwọn náà tó sì gbà lọ́wọ́ yín pé tó ẹ kú ọmọ ṣe. Ǹjẹ́ arírú èèyàn bẹ́ẹ̀ Àbí àwọn èèyàn bíi irú àwa yìí, àbáwọn lẹ̀ bóun ló ṣe jẹ́?
Ẹ ṣe, atọ́kùn. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, àwọn iṣẹ́ tí wọ́n ń gbé fún mi, mo ti kọ àwọn signboard kan bí àwọn iléeṣẹ́ Ministry of Commerce and Industry ní Ondo State wa yìí, ìpínlẹ̀ Ondo wa yìí.
Bẹ́ẹ̀ ni. Ẹ o.
Mo ti bá wọn ṣe signboard rí.
Ṣe pátákó ajúwe.
So mo máa ń gba àwọn signboard àwọn tó ń ṣe títì wọ̀nyí àtàwọn tó ń ṣe solar káàkiri, iná amóòrùntàn.
Ẹ yo. Ẹ o.
Mo ti máa ń bá wọn ṣe àwọn signboard dáadáa, àwọn especially àwọn SDG iná máa ń pè tàwọn ti níṣẹ́ lọ́dọ̀ wa, pàápàá jùlọ ní ilẹ̀ Olùjì. So mo máa ń ya àwòrán, mo lè wo, mo ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan pé láti 99, nígbà bàbá Adéfarati wà gẹ́gẹ́ bí gómìnà, mo ti yà wọ́n tí mo lọ gbé fún wọn.
Ẹ ya àwòrán wọn.
Mo ya àwòrán wọn.
Àwòrán gàdàgbà ńlá tá ń pè ní portrait kọ́ ló.
Bẹ́ẹ̀ ni, ó tóbi gbàngbà. So mo gbé fún wọn, wọ́n dẹ̀ wọ́n á mọ rírì ẹ̀.
Wọ́n mọ rírì ẹ̀.
Mo ṣe fún gómìnà Àgàgó náà nígbà tí wọ́n wà Wà láyé wọn.
Láyé tó wà lórí oyè.
Mo tún ṣe fún àwọn bàbá wa Mímíkò nígbà ìwà láyé wọn.
Àwọn gómìnà gómìnà lẹ́yìn bá ṣe é pọ̀.
Bẹ́ẹ̀ni.
Àyẹ́ ti lówó gan nu o.
Mo ṣe fún àwọn senator bíi Senator Gbẹ́ngà Ògúnníyà ńgbà yẹn. Mo ṣe fún àwọn Honourable Jíbáyọ̀ Adéyẹyè.
Adéyẹyè.
So bí mo ṣáà ń ṣe káàkiri.
Ó ṣáà ti pọ̀ rí. Bẹ́ẹ̀ tí Ọlọ́run mà ti bùkún yín dáadáa, ọ̀gbẹ́ni Joshua Akínbọ́lá wà. Ọlọ́run ti bá yín ṣe ti yín o láàrin àwọn àkàndá, torí àwọn tẹ́ ń dákọ̀ yìí, èèyàn lè kàn án lára, èèyàn lè dọ́dọ̀ wọn, èèyàn lè bá wọn ṣiṣẹ́, kọ́ bá wọn ní nǹkan pọ̀, kọ́ mọ̀ sọ pé àwọn náà kọ́ máa wọ́n máa mí sí òǹtọ̀hún ẹ̀, torí a mọ ipò àti àyè tí àwọn tẹ́ ń dárúkọ wọ̀nyí tán wà. Tọ́ ẹ̀yin ẹ máa ń bá wọn oníjọ jìjọ náà, ẹ máa ń bá wọn ṣe àwọn nǹkan kan bíi pátákó ajíwe àti kan ní bí ayẹyẹ ṣe kẹ́ bá wọn kọ̀ọ̀kan sára aṣọ tán máa ń lò gẹ́gẹ́ bí ara iṣẹ́ tí ẹ̀ ń ṣe. Tọ́.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn. Mo máa ń bá àwọn churches náà, àwọn ìjọ.
Ẹ máa ń bá wọn ṣe.
Mo máa ń bá wọn ṣe vest àti pátákó ajúwe ìjọ wọn. So tó jẹ́ pé inú wọn máa ń dùn, wọ́n máa ń like iṣẹ́ mi pé ó neat, ó mọ́ lóló, kò sí àbàwọ́n.
Ó mọ́ lóló, ó clean.
So ó dàbí pé mo lọ kọ́ ara àwọn míì gẹ̀tọ́ máa ń bèrè pé school wo mo ti jáde.
Abẹ́rẹ́ nǹkan.
Tí mo máa ní
Wọ́n sì mọ̀ pé Ọlọ́run lọ̀gá yín.
Ẹ̀yin ọ̀kà ju secondary school, wọ́n yà wọ́n lẹ́nu pé ah.
Ẹ wo, ẹni bá alákàndá ò lọ́pọlọ, ẹ̀yin nu ẹ mọ̀ kẹ́kẹ́.
Bó ló ṣe jẹ́?
Àkàndá lè kàndá lápá, ó lè kàndá lẹ́sẹ̀, ó lè kàndá lójú, ó lè jẹ́ tí ni, ṣùgbọ́n sẹ́yìn lọ́pọlọ tó lọ́n jogún fọ́pọ̀lọpọ̀ àwa àpá àkàndá, ṣe bá ti gbọ́ débẹ̀ confam. Ẹ wo, ẹ má yiri, ẹ wo àṣírí tó wà láàrin àwọn àtọ̀lọ́run nù tẹ́ ẹ bá mọ̀, ìyẹn lé kẹ́ ẹ yá mọ̀. Tó ọ̀gbẹ́ni Joshua Akínrèlé rẹ̀, tó ká tẹ̀síwájú wájú nínú ìbéèrè wa torí àkókò wa ọ̀pọ̀. Tó tábà wá ní ká wò dáadáa lórí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, mo mọ̀ pé ẹ ti ń ṣe bẹ́ẹ̀ ti wí ẹ ní láti nǹkan bí 1999 bí nǹkan sábà ní ká máa kà á ní èjì ẹ̀ta, ó dàbẹ̀ pé ó ti ọ̀nà ti gùn, ọ̀nà ti jìn díẹ̀. Tọ̀ ẹ̀yin, àwọn ìpèníjà wo lẹ lè sọ pé ẹ ń dojúkọ tàbí tó ń dojúkọ yín nínú iṣẹ́ tẹ̀ ń ṣe ìtẹ̀yàn láàyò?
Ẹ ṣe, atọ́kùn. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, àwọn ìpèníjà tó wà òun ni pé àwọn irinṣẹ́ táwa artist olùyàwòrán tá máa ń lò, àwọn irinṣẹ́ yẹn ò common, kò wọ́pọ̀.
Wọ́n wọ́pọ̀.
So wọ́n dẹ̀ wọ́n, wọn ò wọ́pọ̀, wọ́n sì wọ́n. So ara ìpèníjà tí mo ní ẹ̀rí, mo ń dárúkọ àwọn èèyàn jàǹkànjàǹkàn.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ fún.
Tondo State ni mo dárúkọ, tí ìpínlẹ̀ Ọ̀ṣun náà wà, àti Edo State náà mo máa ń débẹ̀. Mo ń lọ ń rí àwọn gómìnà wọn. Ṣùgbọ́n ohun tí mo kíyèsí ni pé bíi pé àwọn èèyàn wọ̀nyí ò fi bẹ́ẹ̀ mọ rírì iṣẹ́ yẹn bẹ́ẹ̀ pàtó.
Iṣẹ́ yẹn.
So tó wá jẹ́ pé wọ́n mọ rírì ẹ̀ tí wọ́n fọwọ́ gbé mi ni pé ọmọ ẹ̀dẹ̀ fẹ́ dìde o.
Kọ́ náà kọ́ rẹ̀ yín lọ́wọ́.
Ṣé ìwọ ló ṣe nǹkan Ẹ jẹ́ ká support ẹ̀.
Eléyìí. Kásùgbà ẹ̀.
Ṣùgbọ́n nǹkan míì ni mo máa ń dàbí pé mo ń bá lọ́dọ̀ wọn.
Ìjákulẹ̀.
Tá bá ní ká sọ̀tọ̀.
Bí ìjákulẹ̀.
So wọn ò kà á sí, wọn ò rí àkàndá bíi pé ó yẹ ká gbárùkù tì.
Ká ràn lọ́wọ́, ká gbé Ká gbé sókè.
Ká ní ká sọ̀tọ̀. So Àwọn ìpèníjà tí mo rí nìyẹn. Ète èrò ọgbà mi ni pé tí a bá dọ̀dọ̀ wọn ò pé àwa present yín ní kinní ni, ṣe ni wọ́n á gbárùkù tí
Èròǹgbà, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, pé ìwọ ló ṣe kíní tọ̀.
Ẹja ara ẹni.
Ó yẹ lẹ́ni tá a ràn lọ́wọ́.
So mo rí Kíní yẹn mi ò rí kí n sọ̀tọ̀.
ṣùgbọ́n kò sí ìyẹn ń bẹ̀.
So ara ìpèníjà tí mo rò pé ó wà ní eléyìí, but lélẹ́yìí báyìí, mo dúpẹ́ fún deputy governor wa presently l'Ondo State, àwọn bàbá wa Adélàní àbí Adélàmì.
Ẹ̀yin o. Adélàmí.
So àwọn ni mo rí ní gbogbo láti 99 tí mo ti ń pààrà ọ́fíìsì gómìnà wa níbí, yàtọ̀ sí ti other state o, tí mo rí pé wọ́n gbìyànjú tán fún mi lówó tó nítumọ̀ díẹ̀ pé gba 100,000 yìí o, mo fi support ẹ o.
Fúnṣẹ́ tó ń ṣe gẹ́gẹ́ bí àkàndá, ẹ̀dẹ̀ béèrè lọ́wọ́ wọn.
Mi ò béèrè lọ́wọ́ wọn. Inú wọn dùn sí pé ó ṣé ọmọ mi, arákùnrin, mo dúpẹ́.
tó Gbéṣẹ́ yìí wá.
Àjọyà fọ́tò. So mo rí pé àwọn nìkan ní gbogbo àti gómìnà àti gbogbo ẹ wọn yìí kà á sí.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sẹ́ẹ̀rí ẹ̀yìn, Ọlọ́run ti ṣe ibì kan nìkan kan ti máa ń bẹ̀rẹ̀. Bọ́lá bá sì fẹ́, bọ́lá bá sì ṣe tán àti ìrànyàn lọ́wọ́, ẹnìkan náà ni yóò fi ṣáájú. Wọ́n ti bẹ̀rẹ̀ nu, ọ̀nà ò máa sí, ọ̀nà ò máa là fún yín láṣẹ Èdùmàrè. Ẹlẹ́lẹ́ tẹ́ ti ẹ̀ wá tẹ́ pé àgbà yín lálejò nílé iṣẹ́ alálùbáríkà Kaftan TV Yorùbá, ilé iṣẹ́ yẹn tó bá ti wọ bí ẹwà ayé ẹ̀ ti dáa, ọ̀nà ti là fún yín látòní lọ ẹ̀ lágbára Ọlọ́run. Tó ẹ kó tó di pé a máa parí ètò ti òní, ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ẹ, ó kò múnú ìrìnàjò tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ pé láti gbàgbé ti bẹ̀rẹ̀ pé kò fi bẹ́ẹ̀ sí kò fi bẹ́ẹ̀ sí ìrànlọ́wọ́ kàbí àtìlẹ́yìn fún yín láti gòkè, láti tẹ̀síwájú. Ẹ bá ti ẹ rẹ̀ pé ẹ bá ti tẹ̀síwájú dáadáa tó ẹ bẹ́ẹ̀ mi bá wà bí mo ti wílẹ̀ kan ni ìrètí ṣì ń bẹ. Tó afẹ́kẹ́ fi àsìkò yìí pàrọwà sẹ́wọ̀n àkàndá nulẹ̀, àwọn tí yóò jẹ́ pé àwọn fẹ́ máa gbégbá bára káàkiri táwọn fẹ́ ṣiṣẹ́. Ẹ̀yin nu, ẹ̀yin ní báyìí tẹ́ pé ẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀ ń gbìyànjú ní gbogbo ọ̀nà, ẹ̀ ń gbìyànjú láti rí pé ẹ tiraka, ẹ sì wá nǹkan kan ṣe kẹ́ má bàa tọrọ, kẹ́ má bàa ṣàgbé. Ẹ wá gbà wọ́n nímọ̀ràn kó tó di pé a máa káàdì ètò tòní.
Ẹ ṣe àtọkùn. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi àkàndá, èyí ó wù kó jẹ́ irú ìpèníjà tá a ní, mo bẹ̀ yín, mo rọ̀ wá, mi ò lè bú yín torí pé olúkúlùkù ló mọ ìhà tó kà sí ìhà tí kinní yẹn kọ sí òun.
Tí ń là kọjá.
Ṣùgbọ́n mo rọ̀ wá pé ká kò sẹ́ni tí ò tó wá láyé tó wá sáyé láì ní ẹ̀bùn. Ẹ jẹ́ ká try ká wá ká ṣàwárí ẹ̀bùn wa.
Ẹ̀bùn wa.
Ṣé orin la máa kọ ni? Kò ní ṣe àárẹ̀ àwọn afọ́jú tó ń kọrin, mo rí dáadáa, wọ́n pọ̀.
Wọ́n pọ̀. Bẹ́ẹ̀ ni.
So orin wọ́n dẹ̀ ń kọ. Àárẹ̀ afọ́jú tó jẹ́ oníwàásù, ògbóǹtagìrì nínú iṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni a rí àwọn afọ́jú míì tó jẹ́ pé tó bá ń lùlù, ó máa ń yàyàn lẹ́nu pé báwo ló ṣe jẹ́. So àwa àwọn tí afọ́jú ni mo consider jù, àwa arọ tá a rọ lápá tàbẹ́sẹ̀ So ẹ jẹ́ kí a try, a sì lè ṣe é, ó possible.
ká ní ìpèníjà ẹsẹ̀ tàbápá.
Yes, a sì lè ṣe é. Ẹ má jẹ́ ká rò pé a lè ṣe kankan mọ́.
Pé ó ti parí síbẹ̀.
A lè ṣe é. Ó di lọ́dọ̀ wa nílẹ̀ Olújì, ara wọn tí ó jẹ́ pé Arẹ́lẹ̀ tó ń fọ, tó ní cash wash, tó ti ń fọ mọ́tò lọ́dọ̀ wa.
Àwọn tí ò gbọ́ràn. Wọn ò gbọ́ tí wọ́n sì lè sọ. Mọ́tò.
So kò lè sọ̀rọ̀, ṣùgbọ́n aṣáájúwe ó lè kọ́ iye price báyìí ni mo fẹ́ So ó wà lọ́dọ̀ wa ní ọ̀dọ̀ wa.
Mo fẹ́ bọ́ fọ mọ́tò.
So gbogbo àwa àkàndá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá pé ká Ká wá nǹkan ṣe.
Ká wá nǹkan kan ṣe. Ká má káwọ́ gbéra.
Ẹ you are not useless. Ẹ wúlò.
Ẹ wúlò.
Ẹ lè ṣe é. Ẹ wúlò, ẹ sì lè ṣe é. Ẹ má sọ pé ẹ lè ṣe é.
Wọ́n tiẹ̀ ní wọ́n ní there is ability in disability. So tó gbogbo àkàndá, wọ́n ní awúlò, a lè ṣe é, ẹ jẹ́ ká wá nǹkan kan ṣe. Má wòra rẹ pé o ò wúlò, má wòra rẹ pé o ò jámọ́ nǹkan kan. Ńgbọ́n náà bá ti ṣe tẹ̀mí sì wà tó sì ń mí, tó yẹ pé o sì ṣe kí ni o sì lè jẹ, o sì lè mu, o lè gbápá, o lè gbé ẹsẹ̀. Lóòótọ́ o lè ní ìpèníjà lápá tàbí ẹsẹ̀, ṣùgbọ́n o tiẹ̀ o lè gbé, o lè mí. Torí náà nǹkan kan wà tọ́lọ́run sì fẹ́ mú jáde nínú ayé rẹ. Torí náà ẹ má jà fàyè gba ìmẹ́lẹ́, ẹ má jà fàyè gba òṣì, ẹ má jà fàyè gba ọ̀lẹ, ẹ má jà fàyè gba ká máa gbowó kókú lọ kárùn lọ lọ́wọ́ àwọn èèyàn. Tó ọ̀gbẹ́ni Joshua Akínbọ́lá wa Akérèlé rẹ̀, a máa dúpẹ́ lọ́wọ́ yín pàpẹ́ yín pẹ̀sìwájú wa lórí ètò tòní o.
Ẹ ṣé.
Àjíǹde yóò máa jẹ́ o láṣẹ Èdùmàrè. Bí mo ti wílẹ̀ kan ní ọ̀nà ti là fún yín, Ọlọ́run ti lànà fún yín náà, ọ̀nà ò ní dí mọ́. Àwọn olùrànlọ́wọ́ olóore wọ́n máa gbé yín sókè, wọ́n máa ṣùgbà yín. Láìpẹ́ láì jìnnà ètò padà wá. Ẹ sọ pé Ọlọ́run ó ṣeun nígbà tí mo wá sí Kaftan TV Yorùbá pé nǹkan ṣe kí ni ó yí padà sí rere fún mi o. Tó ẹ bá wa kí àwọn ará ilé. Tó ẹ gbogbo ẹ̀yà ará ilé, akínkín, ẹ ṣeun ṣeun lórí ètò tòní. Kí máa kí ẹnjìníà Fubara Dédé àti àǹtí Sarah, Ṣọlá Aliyu, àwọn ni pòdúsà wa lórí ètò Ara Yín Ni Wá. Akínwùmí Abọ́dúndé, àwọn ni gíwá ilé iṣẹ́ yìí. Bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé, àwọn ni alága bámbam iléeṣẹ́ alálùbáríkà yìí. Gbogbo àwọn tí bẹ́rẹ̀ nù lóru akínyìn àti gbogbo àwọn dírẹ́bà, ẹ ṣeun ṣe wá gúnbọ̀ ọmọnìyàn ṣe. Àwọn ni ó máa wá, ẹ̀yin náà làá máa bá ẹ láṣẹ Èdùmàrè. Àjíǹde àwọn máa jẹ́ fún kó wá wa o. Samuel Ìbùkún ọmọ bàbá tí jọlá ṣọ lórúkọ tèmi ń jẹ́ o. Gbogbo àkàndá, ẹja fi ọwọ́ síbi tọwọ́ gbé, ká sì gbìyànjú láti wá nǹkan ṣe gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni àlejò wa tòní. Báwọn náà tí wọ́n ti wá nǹkan kan ṣe tó yẹ pé ó sì ń gbè wọ́n, wọ́n sì ń jẹ, wọ́n sì ń mú wọn rọ̀gbọ̀kúlé ẹnikẹ́ni. Mo lọ lónìí, ó dọjọ́ 8 á nípàdé ayọ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹja máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara Yín Ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn sí ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà, Samuel Ọlásùyàn àti Charles Ọlátújà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: 081635.